Àwọn ọmọ Yorùbá, a kí yín, akálejò. Sórí London bó ṣe ń dùn ẹ. 31st of December 2023, Koiki Media, bringing the world closer to your doorstep as we are now towards the end of the year. Very busy, everybody is finding their way. Happy New Year in advance. And as we appreciate the gods of the Yoruba land, we hope one day we will witness a very interesting part like this as well during our own time, in our own generation, where we can be proud to be a true sons and daughters of Yoruba. My name is Olami Koiki, and I'm wishing you Happy New Year all the way from London. Remember to remember, remember to remember to follow us on all our platforms, and likewise remember to subscribe on all our channel as we wish you many, many happy New Year. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní àti máa wò wá, tí ẹ ti ń gbọ́ wá. Ẹ máa rántí pé àwa náà ni wọn ò ní fẹ́ lòmíì ṣe wá, àwa náà ni, àwa ní o. So London lẹ́ ń wò yìí. Ẹ kọ́lọ́run Lédùmarè kó jẹ́ kílẹ̀ Yorùbá náà kó rí báyìí nígbà tí àsìkò bá tó, torí pé òmìnira Yorùbá, ìrọ̀rùn Yorùbá, òun ni àwa ń pariwo lójoojúmọ́. Mo wá ń fi àsìkò yìí pé láṣẹ Èdùmàrè, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe, ìjọ kan máa wáyé táwa náà máa sọ fún gbogbo àwọn ọmọ wa pé àwa náà, ìlú òyìnbó tá à ń rí yìí, bó ṣe máa wá lọ́dọ̀ tiwa náà nìyẹn. Mo kí bàbá Prophetic Rufus. Orúkọ tèmi náà ni Aláyọmí Kóìkì. Bí ẹ kúkú ti ṣe mọ̀, Koiki Media, bringing the world closer to your doorstep. Iṣẹ́ táwa gbà náà nìyẹn. Ẹ lọ support wa lórí GoFundMe wa tí a ti set up. We are raising £50,000. Níjọ́ kan máa wà láti Kwara títí dé Ondo tí a máa ní gbogbo operating system báyìí, títí dé Lagos State, títí dé Ọ̀yọ́, títí dé Ọ̀ṣun, títí dé Èkìtì, gbogbo ilẹ̀ Yorùbá tó máa ní iná 24 hours, tí a ní máa sọ pé a fẹ́ wá sí ìlú òyìnbó. Aago 6 ló fẹ́ lù ní London níbi tí a ti mú àríyá ìwá. Èní ní football àwọn Tottenham ti play lẹ́ni Premier League, one of the biggest and the most powerful thing that you can think of. Níjọ́ kan náà máa wà, àwa náà máa ní Yorùbá Premier League láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ tó bá fẹ́ travel, Stansted Airport, ó lè wọ láti bíbá, ó lè lọ Enfield, Chingford, Wickford. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló máa rí àṣeyọrí, àmọ́ a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Tá a bá ti kúrò nínú Nàìjíríà, ìyà ló máa jẹ wá o. A ṣe ń fi bíbá sílẹ̀, mo tún kí gbogbo wa pé a kó àlàjọ ọdún náà, ọdún á bá wa láyé o. Gbogbo ìwọ̀nba díẹ̀ tó kù, ẹ a ní sunkún ẹ̀. Mo kí Grandma Lé Àjàyí, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí ẹ. Tó báyìí tí wàá dé London, ẹ ìwọ náà máa gbìyànjú ẹ lọ apply fún visa. Ó ṣeé ṣe kí ìwọ náà gba visa kó wá sí London. Ẹ ó tutù díẹ̀ o, ẹ àmọ́ ẹ ó ń dán yánmọ́yánmọ́ ni, nítorí pé London ni ẹ ìlú òyìnbó ló ń pè bíbà ẹ, bíbà ló ń pè ní London. Ẹ kò ń ṣe Amẹ́ríkà lèmi wà o, London. Ẹ tó bá ń gbọ́ London, ilẹ̀ ti ṣú gbáko látago 6. Ẹ so as we continue to appreciate the Yoruba gods in our life, I always say we all have a work to do. Èmi ń ṣe tèmi. Ah, ọmọ atẹ́gùn yìí ti ń fẹ́ o. Ẹ jẹ́ ká pa gbogbo ẹ̀ kó tó di pé ó máa gba fóònù mọ́ mi lọ́wọ́. London ló ń pe bíbá sórí bó ṣe ń dán sórí ìlú tó bá ti níná, àgbákò nílùú náà for 63 years. Tó bá di first nísìn, ẹ máa celebrate Happy New Year. The 1914 fraudulent amalgamation, ó ti di dandan pé a gbọ́dọ̀ panú ẹ̀. Amalgamation yẹn fraud ni, fraud òun ni the biggest fraud tí wọ́n fi kó gbogbo àpapọ̀. Kò sí ìtò kan àwọn òyìnbó, àwa la máa sáré ẹ̀. Àwọn ọlọ́pàá lélẹ̀ bó ṣe wà báyìí nísìnyí, ẹ ọlọ́pàá ni wọ́n sórí ẹ wọ́n ń gbowó gidi. Kò sí ìtò kan wọn ní láti gba bribe. Àwọn ọlọ́pàá ló ń lọ yẹn. So máa jẹ́ kí àwọn kan fúnlẹ̀ pé ẹ Yorùbá Nation tó ń sọ yẹn kò lè wá sí ìmúṣẹ ní àsìkò tiwa. Irọ́ ló pa. Ní àsìkò tiwa gangan ló máa ṣẹlẹ̀. Happy New Year lẹ́ẹ̀kan sí, ìyá mi ẹ lè Àjàyí. Mọ́ kí gbogbo ọmọ Yorùbá o, gbogbo bíkíbi tẹ́ bá ti ń láǹfààní àti máa rí GoFundMe wa, ẹ lọ fi £1 síbẹ̀. Ẹ má wo program wa lásán. We encourage you to go and put £1, $1, 1 Canadian dollar. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, ẹ lọ fi ₦1,000 sínú ẹ̀. Tẹ́ bá ti gbọ́wọ́lé link yẹn.
Ẹ ní láti san tips fún wọn, nítorí pé nígbà tá a bá máa sanwó fún wọn later, wọ́n sì máa yọ commission nínú owó yẹn. So ẹ̀yin ò ní láti tún san tips fún wọn. Gbogbo ẹni tí ó bá ti rí GoFundMe wa, kò ṣe pé kẹ́kọ̀ọ́ rí kẹ́ mójú kúrò. Ẹ wá important pé kẹ́ bá wa gbọ́nwọ́ sí ẹ. A tún fẹ́ máa lọ báyìí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ tún lọ pàdé wa ní another platform, torí pé ẹ̀yin tẹ́ wà níbí báyìí, ẹ ti jàǹfààní díẹ̀. Ẹ jẹ́ káwọn tó kù náà tún jàǹfààní kọ́rí London ní 31st. Ṣé bí Òṣòdì ṣe rí leléyìí? Ṣé bí Ìdúmọ̀tà ṣe rí leléyìí? Ṣé bí Ojú Ẹlẹ́gba ṣe rí leléyìí? Ìwọ náà kọ sínú comment section, báwo làdúgbò ẹ ṣe rí ní 2023 ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá? Bá ń kọ sínú comment section. Kò bẹ́ẹ̀ ni. Bye for now.